Ẹ wo, èmi official Timex ni o.
Ọ̀ká rẹ̀ láì ọ̀ká bọ̀. Mo ti ń retí rẹ tẹ́lẹ̀.
Bàbá, ẹ wo abayín yìí, ó ti ṣe jù ẹ. Ṣé ti bá mi parí iṣẹ́ mi?
Parí rẹ̀.
Ah.
Bó sá lè lóró.
Ẹ wo, ìgboro wa òkè jọ. Ah.
Ọ̀sá ló fẹ́ sògùn owó báyìí àbí?
Ẹ wo, mo fẹ́ ṣògùn. Iṣẹ́ tí mo ṣe ó ti sú mi. Ah.
Wàhálà.
Ẹ lómi lọ́wọ́.
Kò sómi já lọ lọ.
Àbí akíní gan-an, ṣé kò ní nǹkan tẹ́ fún mi kí n tó máa lọ?
Kò sí tí fún ọjà lọ. Báyìí kí n fọ́ sẹ́tọ́ fi wọnú gbó aginjù.
Bàbá.
Torí ẹni gbé rẹ lọ fẹ́ lọ gbé wá lọ.
Ṣẹlẹ̀ ṣọ́ọ̀pẹ́ ní oògùn lọ́wọ́ báyìí.
Mọ̀ wọ ọdún. Lẹ́tà àwọn abálágbọ́n àmì sílé lọ́wọ́.
Ọmọ wà lé. Bàbá.
Ìyá rìn lẹ́rìn lẹ́bọ̀ bí. Ibi awíládé yìí o.
Ibo, bàbá?
Ọ̀dọ̀ àwọn ìyá mi ìrìn ìyá ilé yìí o. Olókìkí òru. Awíládé yìí máa èmi lọ wá bọ̀. Ẹ̀yin ìyá. Tí mẹ́sì fẹ́ lọ sínú igbó aginjù. Wọ́n fẹ́ lọ gbé gbére wá. Àwòsí mẹ́yìn.
Ah.
Ẹ̀yin ìyá. Tí mẹ́sì ló ń fẹ́ lọ sògùn owó tó fẹ́ lọ nínú igbó àwọn ẹbọra. Kíran. Ṣé kó lọ? Kó lọ. Mo ti mọ ẹ bá lórí jẹ́rìí. Kò sí wàhálà. Yóò lọ. Yóò sì bọ́re. Ẹ̀sìn láì. Ẹ ṣeun o. Ìbá yín o. Ìbọn Ọlọ́run.
Bàbá.
Ẹ̀yìn tí mẹ́sì o.
Ta lẹ̀ ń bá sọ̀rọ̀?
Àwọn ìyá mi sọ̀rọ̀ gani. Àwọn ìyá ní pé kí n rán pé kò sí láburú. Ní pé ọ̀lọ́ rẹ̀ ọ̀bọ̀ rẹ̀.
Bàbá.
Ṣùgbọ́n ń fọ́ ní nǹkan kan, ò ń lọ sínú igbó ẹbọra. Ó yọ ọlọ́gbé ẹni gbére wá. Ní fọ́ ní ọtọ́ náà. Tọ́wọ́ ti lè gbé sọ́rùn, kò sí tí ó ṣe ọmọ.
Ṣé kínní? Kínní? Kínní elé? Elé?
Àtúndò lọ́jọ́ o, kí ló lọ o.
Bàbá, kí ni Kí ló ṣiṣẹ́ fún gangan?
Èmi ò ráyè gbogbo. Atọ́nà ló.
Ah, àní bàbá, ẹni pé màá lọ pàdé ẹbọ rẹ fún mi ní kíní elé.
Tí bá ti fún ọ.
Bóyá kí n dán wò lára yín.
Ọ sì wá dán lóògùn wò. Ṣé kò?
Ṣé ẹ lóògùn níyà?
Isaki.
Ẹ ṣàṣe
Ọmọdé sépè kò wá. Ọmọdé sépè kò wá. Ọmọdé fẹ́ ba tiẹ̀ jẹ́ ni.
Màá gbà lọ.
Màá fún ẹ ní tó máa gbé ẹ̀dọ̀ fẹ́ mi ní ìgbà yìí.
Chai.
Bàbá, ẹ ṣẹlẹ̀ ṣọ́ọ̀pẹ́ lóògùn.
Ẹ̀yin yá mi o, ojú bá yín o, ìbá yín bọ́ lọ́hùn, ìgbégún jọ bí, fẹ́ gbìnrìn. Wèrè ni.
Bàbá, ìkẹtẹ fún mi yìí ò ṣiṣẹ́.
Àbọ̀ fẹ́ lò
Ṣé mo fi gba yín lórí ìsìn kò ṣiṣẹ́?
Ìdáfẹ́ báyìí ni.
Ìdá wèrè wo ìdàkọ̀ yín jẹ́ onídà ọ̀run. Bàbá, ẹ ṣáà fún mi ní nǹkan tí mo fẹ́. Ẹ wò bàbá, sẹ́ni ti bá ṣe.
Ní sùúrù.
Mo sọ fún wọn lójú tó wà.
Mẹ́dọ̀mẹ́dọ̀.
You only you waka come.
Má kánjú o, má sáré o, tó bá fẹ́ dọlọ́rọ̀ láyé, má dúró o. Iṣẹ́ tó bá ṣe, tẹra mọ́, tẹra mọ́, tẹra mọ́. Bójórin ló bá kọ, tẹra mọ́, tẹra mọ́, tẹra mọ́. Ike ló máa tẹra mọ́, tẹra mọ́.
Mò ń jẹ́ ọ.
Àmọ̀ gbọ́rọ̀ nìkan pé àjòjì kan wọnú wa wà.
Kí ló lóun fẹ́ o?
Ẹni ni o.
Ẹni èwo bẹ́ẹ̀ o?
Ẹni ọwọ́ náà.
Ẹni ègbére ọwọ́ mi. Kò lè rélé gbà o. Kò lè rélé gbà, mo ní ogun rẹ̀ lọ́wọ́ ìpọ̀rípọ̀ gbà àwọn bàbá mi ni. Ẹ gbà.
Láwa ṣe sí báyìí.
Ẹ bá ń tọ́jú rẹ̀ ni. Ẹ bá ń tọ́jú rẹ̀. Ní táwa ṣe ni wípé pàtẹ ti ní àjòjì kan ti wọ àárín wa. A wà á mú ẹ mú ẹni egbére yẹn, ẹ fi pamọ́. A wà á mú ogun sílẹ̀ tó ní ogun ń bọ̀.
Ó dà báwọn.
Ẹ jẹ́ kí gbogbo ẹ̀ kó tó gbogbo àwọn ẹgbẹ́ nínú igbó yìí. Ẹ jẹ́ kó tó wọn pé nǹkan tí èso inú igbó yìí tí mo sọ nìyẹn. Bá a lọ.
Àti gbọ́.
Àṣẹ sì ti gùn.
Ó dàṣẹ.
Ah, ẹ̀yin ìgbére.